What else do you want me to do? I have tried to satisfy you in every way. Still you reject me.
Wo, àṣà ìráhùn yìí òun ló máa ń múnú bí mi. Ìwọ tiẹ̀ sọ fún mi, ọkùnrin gidi gan wo ló ti rí tínú ẹ̀ máa dùn pé ó fẹ́ abirùn níyàwó tó bímọ kan, ọmọ kan òun gan tá à ń sọ yìí àkúkú bí ni.
Now I understand.
That is why I didn't tell you all this while. Because I didn't want you to share in my pain and sorrow.
Mami. Èkùrọ́ lalábàákú ẹwà. I know I'm about the last thing you have left. No matter what you have gone through in the past, I promise to always be there because I love you.
I love you too, my son.
Ah, yeah. See what I see. Life itself is very funny. Oh, wetin I do you? I don't know why you can't do me so. Hey, Bua. Èèyàn tá mi wò, kò kí wòran. If you got to lead, lead by example. If you got to be a blessing, you got to be blessed. Ìjì ayé kò ní gbé.
Mama. Mama. Mama.
Tó Osome.
You did, Mama.
Ah, I feel so heavy. I can't lift my hands.
I'll massage your body.
Ṣé mọ́tò ló gbá mi ni? Ara ń ro mí.
No, you had an attack.
I love attacks.
You love attacks? How?
Ṣé kí n rí pàpá àti màmá? Mo fẹ́ lọ bá wọn.
Kí ni gbogbo nǹkan tẹ́ ń sọ yìí? Ẹ ti ń jẹ́ kẹ́rù máa bà mí.
Ẹ̀rù máa ń bà mí gan. Tẹ́rù bá ti bà mí, máa pariwo pàpá, pàpá, pàpá kàn bọ̀ ra ice cream fún mi ni.
Hello, Dr. Daniel.
Pàpá.
Mọ́mì ti jí. Ẹ máa bọ̀, mi understand bó ṣe ń sọ̀rọ̀ yìí o. Ẹ̀rù ń bà mí. Ẹ máa bọ̀. Okay. Mommy, please.
Màmá ló sá lọ. Mo dẹ̀ ní pé kó má lọ. Torí pàpá ò like kéèyàn máa sá lọ. Wọn ò dá mi lóhùn. Àwọn àti ọ̀sán wọn ni mọ́tò gbá. Pàpá wa bẹ̀rẹ̀ sí ní sunkún. Èmi náà wá ń sunkún. Ṣùgbọ́n ìgbà tèmi ti mu ice cream Kingsway tèmi, mo bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín ni. Mo rẹ́rìn-ín. Mo rẹ́rìn-ín.
These people did not only stop telling lies, they did not engage in other sins either again. Since then, Birds began to sing like birds, and mice began to sing like mice. Èwo ni kí n tún kà fún ẹ?
Gbogbo ẹ̀ ni mo ti kà tán.
Ẹ ṣé kí n pe mọ́mí ẹ kó mú mi wá kí n kà fún ẹ?
Gbogbo ẹ̀ ni mo ti kà tán, rà mi náà fún mi.
Susan, ọmọ màá ti di professor tán kẹ̀.
Relax, relax, eh? Just a minute. I'll call you back. I'll call you. I'll call you back. All right.
Ta ló ń bá sọ̀rọ̀ fún ẹ?
My customer. Mo ra gold lọ́wọ́ ẹ̀. And she's pestering me.
Ẹ ò dẹ̀ sọ fún mi. Kí ló dé tó sọ fún mi?
Kàn wò pé kí má máa tó ṣe wàhálà ni.
Alright, but èló náà wá pẹ́?
128,000. Mo kàn rà pé màá lè wọ́ lọ sí kíní premiere Ghana yẹn.
Oh, okay. I dey surprised ẹ. I'll find ẹ.
Really?
Yes.
Oh my God, thank you, darling.
You're welcome.
I love you so much.
I love you too. I love you too.
Oh yeah, take your drink. Okay.
So ìgbà tí wọ́n bá fi máa jí, ara wọn ti balẹ̀, mímí wọn sì ń dára sí. So yẹ kí wọn náà wá lọ sinmi báyìí. Oyíndàmọ́lá, kí ló dé? Ó ń sunkún.
Mi ò sunkún.
Oyinda, bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Orí ló ń fọ́ mi.
Orí fífọ́ again. Tó bá máa fi jẹun, tó wẹ̀, tó sùn, ó dá mi lójú pé ara á balẹ̀. Kò burú, jẹ́ kí n wẹ̀ fúnpá ẹ̀. Oyíndàmọ́lá, kí ló dé, kí ló ń rò? Ah, kí ló ṣe ẹ́?
Ayé ti sú mi. Ìmọ̀ kan tó máa ṣẹlẹ̀ sí mi tí wọ́n mi máa kú tán.
Fọkànbalẹ̀, Oyíndàmọ́lá, ọ̀rọ̀ wà tá a máa sọ. So fọkànbalẹ̀. Excuse me. Ò ní bínú, mo láti tètè dé ilé ìwòsàn sìn, tí n bá ṣe tán màá padà wò ẹ́. Ṣùgbọ́n fọkànbalẹ̀. So màá rí ẹ.
Mommy.
Ibí yìí ló wà.
Mami, ẹ lọ bí iṣẹ́ lénìí ni?
Lọ bí iṣẹ́ o.
Èyí ni ìgbà àkọ́kọ́ tí màá rí yín pé ẹ lọ bí iṣẹ́ o.
Mo máa ń dúró sílé once in a while.
Ẹ máa ń ṣe bí ọkùnrin. Kódà ọkùnrin míì gan kò láyà tàbí agbára tó yín. Kí ló dé tẹ́ ẹ lọ lọ́tẹ̀ yìí?
Nothing. I just want to rest. Ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ.
I'm glad to hear that. Inú mi dùn láti gbọ́ bẹ́ẹ̀.
So, ìgbà wo ló máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí orin yẹn?
Àìtí fún mi níyànda.
Ṣé o tí ì ṣetán ni?
Mo ti ṣetán. I'm just waiting for a go ahead from you.
So what next?
Mami, ṣé mo ń sùn ni àbí mo ń lálàá?
You're not dreaming. What next?
Ah! Ó túmọ̀ sí pé orí máa padà wá sínú ilé wa. Ìfẹ́ máa padà wá sínú ilé wa. Ayọ̀ máa padà wá sínú ilé wa.
Yes.
Oh my God, I'm so happy. I love you.
I love you.
Thank you, I love you.
I love you too, my son.
Ah, without wasting time, mo máa bẹ̀rẹ̀ ṣe lórí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Okay.
Ẹ mọ géèmù yìí. It is called the Temple Run. Àwọn òyìnbó ló ń ṣe lé.
Okay.
But wọ́n láwọn ará Ìbàdàn náà ti ṣe tiwọn. I'm telling you, wọ́n léegun ló máa ń lé wèrè. Wọ́n dẹ̀ ní géèmù yẹn dùn. Mo fẹ́ play ti Ìbàdàn after now, I will show you.
Okay.
Many questions I have asked God, yet he replied not. Mi ò mọ ìdí tí ìgbéyàwó mi fi wá di àdánwò báyìí.
That I can answer. My father, àwọn ni àdánwò yín, kò yẹ kẹ́ fẹ́ wọn.
Ká ní pé ó rí báyìí láti ilẹ̀ ni, mi ò bá má fẹ́.
Ìdí tí wọ́n fi kórìíra yín pátápátá ni oyún ọmọ tó jẹ́ kẹ́ ẹ bí lé mi tí wọ́n máa ń tẹnu mọ́ pé ó bàjẹ́ mọ́ yín lára. Wọn ò lè dáríjì yín nítorí ọmọ tí wọn ò rí. Yet reject the one he can see. Mo pè wọ́n lálẹ́ àná, para yín ò yá, ọ̀rọ̀ burúkú ni wọ́n ń sọ sí mi.
Mo mọ̀ pé àdúrà mi á gbà lórí ẹ̀ lọ́jọ́ kan.
Àdúrà tèmi ni kí wọ́n lọ, kán má wálé mọ́, kán yé fayé ni wá lára.
My God answers prayers. Àdúrà gbogbo wa dẹ̀ máa gbà lọ́jọ́ kan. Oyindamola mi, what would I have done without you? You are my joy.
I love you, Mama.
I love you too.
Mi fẹ́ bá obìnrin àti ọmọ ẹ̀ gbélé rárá mọ́. Kò sí nǹkan tá a fẹ́ jọ máa ṣe papọ̀.
Eh?
Yes.
So, kí ló wá fẹ́ ṣe báyìí?
Ó jẹ́ ká sá lọ sílùú òyìnbó.
To where?
UK.
Mi ò rò pé o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ owó ló ń sọ̀rọ̀ nípa yìí.
Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ owó ní nítorí pé a máa láti ra ibi tá a máa gbé, àbí?
Well, your intentions are good, but you have to sleep on it.
Ah, that's true. But I'll start preparations on it.
My cousin can help us get a house over there.
Yeah, òótọ́ ni o. Ah, ah, mo trust ẹ, ṣó ti ìwọ gangan ni ọkàn mi yàn. Seriously.
But ọkọ mi, ṣó mọ̀ pé yàtọ̀ sí pé èmi àti ẹ jẹ́ ọkọ àti ìyàwó, ọ̀rẹ́ ni wá.
Yes.
Mo fẹ́ kó o sòótọ́ fún mi. Ṣé nǹkan tó ń sọ yìí, are you for real? Or ìkan lára àwọn script tó máa fi ń ṣe film?
Ah, ah, Susan. Susan, báwo ló ṣe máa sọ̀rọ̀ báyìí? Ilé ò ń ṣe àkọsílẹ̀ látòrí script. Látọkàn mi gangan lélẹ̀ ti wá. Yes. Ah, ah. Seriously.
I love you, my husband.
Èmi náà mọ̀ pé ló ń ṣe.
Well, ṣé o mọ̀ pé mo nífẹ̀ẹ́ dáadáa? But jọ̀ọ́, jẹ́ kí n lọ wo Olúmídé nínú ilé.
Ẹ lọ wo ọmọ wa náà ṣáà ni ẹ.
Okay.
Ọkàn ò lè ṣe.
I'll see you.
Mo ń dúró de ẹ bí yẹn.
Yeah.
Ẹ ṣé, mo dúpẹ́ gan ni, dókítà. Gbogbo ipa tí ẹ sà lọ Oyídàmọ́lá sọ fún mi.
Kò tọ́pẹ́ mà.
Ó yẹ kí Oyíndà gan ti dé. Mo ti pè lórí fóònù, kò lọ.
Èmi gan ti pè é wò kí n tó máa bọ̀, bọ̀ nọ́mbà ẹ̀ lọ. Báwo lára ẹ̀ báyìí?
Her headache is gone.
Oh, okay.
Dr. Adeyemi attended to her.
Oh, okay. You know that. Okay ma, mo fẹ́ máa lọ mà. Màá dẹ̀ máa pè yín lóòrèkóòrè láti mọ ipò ìlera yín.
Ẹ ṣé gan ni, dókítà.
Yes, ma.
Ṣé ìlú Àsàbà lẹ wá ń lọ báyìí?
Ah, bẹ́ẹ̀ ni ma, ìlú Àsàbà ni. Ó dàbọ̀ mà.
Ó dàbọ̀.
Yes, ma.
Ẹ ṣé ma.
So, kí ló rí sí orin yẹn?
Orin gidi leléyìí. Ta ló kọ?
Màámi mà ló kọ lọ́jọ́ tó ti pẹ́, but I'm trying to remix it into a modern song.
So, àwọn màmá náà máa ń kọrin.
Ah, lórin ni wọ́n níbẹ̀rẹ̀ ayé wọn.
So, kí ni o fi pé a lè ṣe?
Nǹkan tá a máa ṣe ni pé a máa ṣe audition fún àwọn akọrin òde òní. Eléyìí tó bá mọ orin kọ dáadáa, òun la máa lò.
Tó máa remix ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Oh, that's a good one.
Yeah, nǹkan tá a máa ṣe nìyẹn.
Ah, ó ti tán nú mi, no wàhálà. So gbogbo ẹ̀ kù sí ẹ lọ́wọ́, wa dẹ́ mọ̀ bóyá máa ṣe.
Ah, fi yẹn kalẹ̀ fẹ́mi, èmi á ṣe advert láyé ọ̀dọ̀ mi.
Deal. Ó ti parí, ó ti tán nú mi.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Ó lẹ́mú ògùrọ̀ sílé ni.
Ẹ mú ògùrọ̀. Ẹ mú nulẹ̀. Gbọ̀kọ̀ sí wèrè. Ìyá bọ́ sí gbòòrò. Àwọn bàbá yìí máa mẹ́mú ta.
Kí náà fi ń ṣe ládùúgbò mi lọ?
Ah, ó ti ẹ̀ dá. Ìyá máa lọ sádùúgbò ẹ̀ ń gbà yẹn.
Yeah.
Mo mojú kọ́kọ́rọ́ mọ́tò sí.
Bóyá kò lọ wọnú yàrá.
Oh, good.
Bàbá mi ta.
Yeah, good.
Ẹ kúlé mọ́mì, báwo lára yín?
I feel so much better. What took you so long?
I went to see Bisola. She leaves tomorrow.
Where is she posted to?
Enugu.
Enugu is a good place. Tí ẹ náà dé.
Àmín.
Dr. Daniel was here.
Dr. Daniel. When is he coming back?
He said something about being transferred to Asaba.
Asaba. Ìgbà wo ló láwọn máa padà wá?
Who knows? Ṣé kò sí?
Kò sí. Bàbá ẹ ṣí gate.
Ó rò pé o lè fọ́mọ ẹ kó fi tàn mí wá sílé àbí? Gbogbo irọ́ tó bá wọ̀n ẹ́ ni kò pa, gbogbo ọgbọ́n tó bá wọ̀n ẹ́ náà ni kò dáa. Nǹkan tí fẹ́ ṣe òun ni máa ṣe.
Láti ọjọ́ tó ti kúrò nílé, lára mi ò ti yá. Èní ni mo ṣẹ̀ṣẹ̀ lè dìde nílé tí mò ń rìn kiri ilé.
Pẹ̀lẹ́ lókun. Ṣé kò ń ṣe pé gbèsè àìsàn kan ti wà ńlẹ̀ fún mi? Torí pé mo fẹ́ mójútó ayé ara mi, owó dẹ̀ ni máa lò.
For how long do we go at each other like this? I am tired of conflict. Please let me be.
Ó sún ẹ, ó sún èmi náà. Ẹ mo kàn mọ̀ pé fúngbà díẹ̀ ni gbogbo ẹ̀ á tó níyànjú.
Akíntúndé, make me happy.
Oh.
Ó burú jáì, mi ń ṣe irú ọkọ tó ń wá.
Mi ò ní jẹ́ kó sú mi. Màá túbọ̀ máa gbàdúrà fún wa ni.
Mo lérò pé gbogbo àtàwà ń bí ìlànà orin kọ.
Bẹ́ẹ̀ni.
A máa bẹ̀rẹ̀ látòrí tiẹ̀. Dìde dúró. Kí lorúkọ ẹ?
Ọmọtíléwá lorúkọ mi.
Ọmọtíléwá.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ló máa kọ́kọ́ kọrin. Yá kọrin fún wa.
Olólùfẹ́, ìwọ lọkọ mi yàn, ìwọ ni bàbá lọ títí ọjọ́ ayé mi. Olólùfẹ́.
Ah, Ọmọtíléwá. Ọmọ ó ti tó.
Mo lè kọrin gan sa.
Ó ti tó.
Mo ṣe ń yọ ohùn mi bọ̀ wá díẹ̀díẹ̀ ni.
Èmi náà rí bẹ́ẹ̀ pé ṣẹ̀ṣẹ̀ ń yọ ohùn bọ̀ díẹ̀díẹ̀ ni. Eléyìí tó yọ náà ti tó. Màá pẹ̀ sórí aago.
Ok sir. Ẹ ṣé gan sir.
Ìwọ dìde. Kí lorúkọ tiẹ̀?
Orúkọ tèmi ni Ọláwùmí Àyànfẹ́ Àlàkẹ́ Olórin Ọba.
Ọláwùmí Àlàkẹ́ Àyànfẹ́ Ẹ tó bá lè kọrin fọ́ba àbò lè kọrin fún jòyè, ẹ yá kọrin ká gbọ́.
Olórin Ọba. Fìlù pè mí ò gbóhùn ẹnu mi o, ò bá fìlù pè mí ò gbóhùn ọ̀rọ̀ bí ti ń gé, torí pòdúsà wa náà ní ọmọ olókùrú gbẹdúgbẹdú.
Ọláwùmí, ó tó gẹ́.
Ọ̀gá. Ẹ wo pòdúsà mi, bí ẹ ṣe ń wò mí, tẹ́ bá sọ pé kí n kọrin dàárọ̀ la, mo lè kọrin, torí bí mo ṣe wà yìí, iṣẹ́ orin lórí rán mi.
Ẹ gbogbo àánú láti rí i pé iṣẹ́ orin lórí rẹ̀ ẹ ò kọ́. Ẹ màá pẹ̀ sórí aago, lè máa lọ.
Ẹ pè mí. Ẹ wo ẹ̀yin méjèèjì, ẹ má fàkókò yín ṣòfò. Ẹ ti ń wò mí, èmi náà mú.
Ó ní ẹ mọ́ ọ lọ.
Kí lorúkọ tiẹ̀?
Èmi.
Bẹ́ẹ̀ni.
Orúkọ mi ni Mutia, Mutia Tọ́ba tẹ́lẹ̀. Àwọn ọ̀rẹ́ mi sì máa ń pè mí ní ọmọ tí ó wẹ̀ tí ń dán.
Ẹ ṣé oríkì ìdílé yín ni ẹ?
Rárá o, oríkì ìdílé wa kọ́ o. Àwọn aráàlú wa nìkan náà kàn fún mi lórúkọ.
Ó dáná, ẹ kọrin fún wa.
Orin Ṣàngó lèmi mú wá fún yín o.
Ó dáa.
Ṣàngó! Ṣàngó! Ṣàngó Olúkòso àyàrá iná, iná lójú, iná lẹ́nu, àpáta yẹ́rìyẹ́rì. Kò bá ẹnìkan jà, fọwọ́rẹ́ gbogbo lé lórí o, Ṣàngó.
Mutia Atóbatẹ́lẹ̀, máa lọ, a máa pẹ̀ sórí aago.
Ẹ tún pè mí náà.
Bẹ́ẹ̀ni.
Kí n máa lọ náà.
Ẹ máa lọ.
Ẹ pè mí o.
Àá pè ọ́. Kò tọ́pẹ́.
Àbí.
Ẹ má ẹ ó lè ọ bùn bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Ó yá, dìde. Kí lorúkọ ẹ?
Lizzy Pumping tó bad.
Lizzy Pumping tó bird.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, kọrin fún wa.
Olólùfẹ́, don't you know I love you? Olólùfẹ́, don't you know I care? Olólùfẹ́, don't you know I love you? Olólùfẹ́,
Don't you know I care?
Ah, ọ ṣeun gan, Lizzy Pumpy tó bad.
Ẹ ṣé sir.
Ah, nice one.
Ẹ ṣé sir.
Ah, Lizzy Pumpy tó bad.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ah, Ìwọ náà máa lọ, a máa pẹ́ sórí aago.
Màmá fojú sọ́nà o.
Ẹ fojú sọ́nà.
All right, sir.
Lizzy Pumpy tó bad.
Ṣé olórin làwọn náà?
Olórin náà ni wọ́n.
Lè lẹ pósítà wọn.
Gbogbo ẹ̀ náà, gbogbo everywhere náà lálẹ́ pósítà sí.
Èwo wà lè rí mú láàrin gbogbo wọn báyìí?
Kò sí kankan tá lè mú nínú gbogbo wọn. A máa tún ọjọ́ mú ni o.
Màámi, èwo lẹ rí?
Kò sí.
Nothing.
Nothing.
Ẹ ìgbà tá a bá máa fi ṣe mí, a máa rí ẹni tá a máa mú.
Bóyá kẹ́ fi pósítà sáwọn ibi tó bá tún ṣe
Oyinda, mo sọ wípé màá yẹ ìfúnpá ẹ wò.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun dókítà.
Oyinda, bóyá a máa ṣe ẹni tó bá yá. But ṣé ṣeéṣe kó máa pè mí ní Daniel?
Kò burú. Ó ṣe Daniel.
Ó dáa. So báwo ni ara màmá ń sìn?
Ara wọn ti ń balẹ̀.
Okay.
Oyíndàmọ́lá, lọ ṣe ìfúnpá rẹ o, torí ara tèmi ti balẹ̀.
Oyíndàmọ́lá, mo fẹ́ kó rí mi bí ọ̀rẹ́ ẹ, ṣó mọ̀, bí ẹni tó lè sọ ohunkóhun fún. Àmọ́ kí ló dé tí ìfúnpá ẹ fi ga tó yẹn? Kí lò ń rò?
Mélòó la fẹ́ kà nínú eyín tó dípele? Ṣebí ìwọ rèé, dókítà ni. Ó ṣàkàwé ló fi gboyè dókítà. Ẹ̀ẹ̀mẹ́fà ni mo kọ WAEC tí mo fìdí rẹmi.
Kí ló dé? Ṣé wọn kì í yọ̀ǹda èsì ìdánwò tí ẹ ní?
Wọ́n kúkú máa ń yọ̀ǹda ẹ̀, ṣùgbọ́n ìjákulẹ̀ ni nítorí mi ò mọ̀wé.
Wọ́n á ṣe o.
Wàhálà inú ilé wa náà ń ṣe kékeré rárá. Bàbá mi ti mú ayé sú mi pátápátá. Mi ò kàn lè para mi ni kí ìyá ọ̀nà méjì má jẹ̀yà mi.
Ọlọ́run ò ní jẹ́. Oyíndàmọ́lá, kò le tó yẹn rárá. Gbàgbé pé mo jẹ́ dókítà, pé mo kàwé gboyè. Èmi náà ní àwọn àdánwò tó ń dojú kọ mí. Nítorí gbogbo èèyàn tó Ọlọ́run dá sáyé ló ní àwọn ìdojúkọ kan àbí òmíràn. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì jù láyé ni pé ká ja àjàborí.
Daniel, kí ni àwọn ìpèníjà tiẹ̀?
Àwọn ìpèníjà tèmi. Ó dá mi lójú pé níjọ́ kan, àá borí ṣá.
Ah, kí ló lè máa bà á lẹ́rù? Bóyá àwọn nǹkan tó ń fojú rí ní gbogbo ìgbà. Iṣẹ́ dókítà ò dẹrùn. Àmọ́ kí ló dé tó fi sọ pé ìjọ́ tóun ti rí mi lòun ti ń ṣiṣẹ́ lé lórí?
Ẹ mo kàn ń dúró fún account officer mi kó confirm pé owó ti wọnú account. Máa pe cousin ẹ̀ tó wà labroad, máa wáyà owó sínú account ẹ̀. Yeah, ló bá tán á ti lọ. Àbí ṣé inú ọgán máa dùn ká débẹ̀ ń sí ká lọ máa wà lóòtẹ́ẹ̀l àbí ká máa tọrọ bí ta fẹ́ gbé?
Ah, wo, mo gbà ẹ́ gbọ́. Mo gbà ẹ́ gbọ́, Ọlọ́run, ó ti ṣú ọ̀jù. Ó ti ṣú ọ̀jù. A pàdé bíi ọdún 7 sẹ́yìn. Láti ìgbà náà la sì ti wà pọ̀. Ọmọ tí mo bí fún ọ, irọ́ ni. Àbúrò mi tó rán lọ sílùú òyìnbó ló lọ́mọ.
Ẹni tó fún lóyún kò gba oyún ló ṣe gbé ọmọ náà fún mi kó lè ráyè kàwé ẹ̀ dáadáa. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu o.
Púpọ̀ jù ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé